Ṣeun ṣe mọ̀ káàbùrò bàbá mi ló fi àtàǹpàkò rẹ̀ já ìbálẹ̀ mi. Ìgbà yẹn a sì wà ní kékeré, mi ò tí ju ọmọ ọdún 8 sí ọmọ ọdún 10, 8, 9, 10, láàrin ẹ̀ ni màá wà. Ọjọ́ náà ti pẹ́. Àbúrò bàbá mi ń gbé ọ̀dọ̀ wa. Tó bá tún wá di lóru, torí room and parlour là ń gbé. Room and parlour, face me and face you ní o. So àwa máa sùn parlour, mummy mi àti daddy mi máa sùn yàrá. Àbúrò bàbá mi máa sùn sórí three seater wa. Èmi á sùn sílẹ̀ lẹ̀. Ẹ̀gbọ́n mi ọkùnrin á sùn sórí two seater àti àwọn àbúrò mi méjì yòókù. Tó bá ti di òru, àbúrò bàbá mi á máa mú àtàǹpàkò ẹ̀, á máa rí bọ́ọ̀mù ní ojú ara. Ìgbà tó yá òdì tó bẹ̀rẹ̀ sí ń lo àtàǹpàkò ẹsẹ̀ ni mò ń sọ o, ó bẹ̀rẹ̀ sí ń lo ọwọ́ rẹ̀, ó fi ń bá mi ṣeré ní ojú ara. A ní kí n má sọ, àárọ̀ ọjọ́ kejì báyìí, á bẹ̀rẹ̀ sí máa pọ́n mi oúnjẹ báyìí, á fún mi lẹ́ja orí ẹ̀, á ṣe gbogbo ẹ̀. Tí bá ní mọ̀ mo fẹ́ rí yín báyìí, a máa ọmọ máa wá ń sọ mi lọ́wọ́, ń sọ mi lẹ́sẹ̀. Á fún mi lówó lọ sí school. Ìgbà tó yẹ bẹ̀rẹ̀ sí ń lu ọwọ́. Ó ti kú nísìnyí o, kọ́lọ́ bá ń sọ sínú náà ìléwu. Ó mú gbogbo yèèpẹ̀ burúkú ojú bàbá mi kó bá ń dà sójú àbúrò bàbá mi. Torí bàbá mi náà ti kú, ìyá mi nìkan ló wà. Kò jẹ́ kí n lè sọ fún mọ́mì mi. Tí n bá ní wọn ò sùn sí ti room, mọ́mì máa ní kí ló ṣe é tó ní sùn tó àwọn ẹgbẹ́ go and sleep jọ. Mi ò lọ option. Kò wá pẹ́ sígbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sick. Sickness yẹn ló gún wọn kúrò lọ́dọ̀ wa tí wọ́n fi dèrò ìlú wọn padà ní Ìṣẹ̀yìn. Kò pẹ́ sígbà yẹn la gbọ́ pé wọ́n kú. Àmọ́ nǹkan tí ó ṣe wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí rú náà ni wọ́n ń gbẹ. Wọ́n kọ́ wúkọ́ fúnjọ́ mélòó kan. Lẹ́yìn ikọ́ yẹn báyìí, ikọ́ yẹn lọ náà bẹ̀rẹ̀ sí wọ́n sick, wọ́n ṣàgbọ́n lọ sílùú, wọ́n fi kú. Àwọn kó tó dìgbà yẹn báyìí, tẹ́ bá tí wọ́n bójú ara mi báyìí, tẹ́ bá ń fọwọ́ wọn ṣeré lójú ara mi, á máa dùn mí, á máa ta mí. Ìgbà mi báyìí màá tọ̀, màá fẹ́ tọ̀, màá ní mo fẹ́ tọ̀, mo fẹ́ tọ̀, mo fẹ́ tọ̀, wá ní kí n tọ̀, kí n tọ̀, kí n tọ̀, kí n tọ̀, kí n tọ̀. Màá dé máa tọ̀ sí wọn lọ́wọ́ bẹ́ẹ̀, wọn ò ní mind. Ẹ bá mi sọ fún àwọn abiyamọ, àbúrò ọkọ wọn ni wàá gbọ́dọ̀ wọn, kò sí wàhálà ń bẹ̀. Àmọ́ kó wọ́n mójútó ọmọ wọn. Ẹ yé fi àbúrò ọkọ yín, ẹ fi ti ọmọ yín, ẹni ó wà pẹ̀lú uncle ẹ̀. Who is uncle? Who is auntie? Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Ẹ bí ìfẹ́ Olúwa ṣe ohun Àkànjí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi lọ subscribe sí YouTube channel mi, Ṣeun Àkànjí TV. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má wò wá mi. Thank you. I love you.